Ṣé ti gbọ́ pé Bádùláyì ní ilé ẹ̀kọ́ tí ń kọ́ níyànjú.
Ṣé ti gbọ́ pé Bádùláyì ní ilé ẹ̀kọ́ tí ń kọ́ níyànjú.
À ń kọ́ni ní ìwà pẹ̀lú ẹ̀sìn, à ń kọ́ni ní ìmọ̀ tó yanjú, tólótóló tí ó ṣe bí ọ̀kìn, níbo ló ti fẹ́ ra aṣọ ara.
Ṣé ti gbọ́ pé Bádùláyì ní ilé ẹ̀kọ́ tí ń kọ́ níyànjú.
Ọba tó ní wá à ń ké pé ó dákun mọ́ bàbá tó ń láì jẹ́ kò bàjẹ́ lórí Adéwùyí, lórí Adéyẹmí kò má bàjẹ́ o, kò sì má bàjẹ́ bó bá dọ̀la.
Ṣé ti gbọ́ pé Bádùláyì ní ilé ẹ̀kọ́ tí ń kọ́ níyànjú.
Kò bàjẹ́ lórí Adéwùyí, lórí Adéyẹmí kò má bàjẹ́, lórí Adéyẹmí kò ní bàjẹ́, kò sì má bàjẹ́ bó bá dọ̀la.
Ṣé ti gbọ́ pé Bádùláyì ní ilé ẹ̀kọ́ tí ń kọ́ níyànjú.
Bàbá wa Sheikh Yusuf Adéwuyì, bàbá ní kò sí tó ń jẹ́ àkúnlẹ̀ èèyàn làdáyébá. Àwọn tó bá bàbá ló gbà náà sọ̀rọ̀, wọ́n tún ní akaza pé ọmọ rẹ ní bí bàbá ti máa ń sọ náà ló sọ ni. Yudabbiru al-amr, kò sí tó ń jẹ́ àkúnlẹ̀ èèyàn làdáyébá. Wọ́n wá ní kíyàn kúnlẹ̀ yàn, ó máa wá yẹ̀yàn kún yàn. Bàbá ni wọ́n wá ní kúnlẹ̀ yàn, ìní ti yan tó jù báyìí lọ. Ìgbà wọn ní àbá ní tó bá ní ìyàn, àbá yẹ pé ní ìyàn ni, àbá ní tó bá yẹ pé wọ́n ní ìyàn ni, ìyàn pé mo tún fẹ́ ga díẹ̀ sí káwọn èèyàn rí mi kí n tún ga. Ṣe kí bí bàbá wa ti rí lèmi náà rí? Bàbá ti ní ìjọba rẹ̀, bàbá ní bá yẹ pé wọ́n fún mi níyànjú kí n yàn díẹ̀ sí ni, yìí tún yan gíga pé bóyá ẹsẹ̀ mi lẹ́ẹ̀ bá nà ní bóyá. Tani ó ní kó yàn tí ó yàn kékeré? Ìgbà tí yẹn ṣe wèrè, wọ́n ní o béèrè iye owó tó wọ̀, 100 naira ti tó. Ó béèrè tó da fúnra ẹ̀ kásìkò tó lọ. Orí àtètè máa yan tí má ti dáyé kí n ní báyìí, tí má ti dáyé kí n ní báyìí, tí má ti dáyé kí n ní báyìí. Kí wọ́n sọ pé ó tó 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 tó.
يدبر الأمر من السماء إلى الأرض.
Títóbi Ọlọ́run.
ثم يعرج إليه في يوم كان مقداره ألف سنة مما تعدون.
Lórí ẹ̀ láti mọ̀ pé Ọlọ́run ló ń yàn, ẹnìkan kọ́. Ntọ́lọ́run bá yàn fún yàn ní ntọ́lọ́run ò bá yàn. Ebè yẹn nídìí àlàyé mi ní wọbẹ̀ púpọ̀. Mo ṣe prógámù kan lánàá, ọ̀rọ̀ kádàrá náà fún mi. Àwọn tó bá fẹ́ gbálàyé ẹ̀ yé dáadáa, torí kádàrá ń tó lé ní tọ́lọ́mọba ní kọ́dọ̀ tún kàn bíbá ń jọ́ mi àmọ́ sọ, ó wà lórí péjì wa, ẹni tó bá fẹ́ wò kó lọ wò ọ̀rọ̀ tá a sọ lórí kádàrá. Àmọ́ a fẹ́ kó lórí àyà yìí, a fẹ́ lọ síbi wípé ní yudabbiru al-amr.
يدبر الأمر من السماء إلى الأرض.
Torí ẹ̀ ń tó bá yàn ni ó ṣe, ń tí ò bá yàn fún ọ kò sí bó ṣe lè ṣe wàhálà ẹ̀ tó kò ní ṣe. Ó wá ní tí ìmọ̀ pé bó ṣe yàn án rèé, àfi tí kinní yẹn bá ti dé òpin wà ní aṣọ́lọ́run ni ò fẹ́ jẹ́ ó ṣe. A ní abi olówó kan jọ kan, pìrìsẹ́ńtà ló bí ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ kìíní, pìrìsẹ́ńtà ló bí olówó yìí. Ó ní áá, owó yín pọ̀, owó yín pọ̀. Ó ní báwo lẹ ṣe ṣe tó owó yín ṣe pọ̀ tó báyìí? Olóyìn á fẹ́ fún lésì, ó wá sọ fún pé béèrè iye owó tó bá wù ẹ́, mo fẹ́ fún ẹ. Ẹ máa wo, béèrè iye owó tó bá wù ẹ́, mo fẹ́ fún ọ. Nínú àwọn olówó kan ló yìnbọn. Pìrìsẹ́ńtà yẹn wá ń bẹ̀rẹ̀ sí yanu báyìí gbà, kí n béèrè iye owó tó bá wù mí bíi ti bá wù kí n bẹ. Ó wá dó ló bá ń wò Ìgbà tó tó sèjì kan, olóhùn yẹn ni ó ti tó. Ó ní ká ló sọ iye, kò sí iye mílíọ̀n tó lè sọ, súnmọ́ kórí afẹ́fẹ́ la wà, kò sí iye mílíọ̀n tó lè sọ, ká ló sọ ní ìbá fún ọ. Ó ní mo wá fi ń yẹ pé n tó jẹ́ kémi náà ní òun ni pé ní mi ì fi opportunity kan lẹ̀ láláì ṣàǹfààní bẹ́ẹ̀. Ó ní opportunity ni mo jù sí wọ̀ yìí, wò ráǹfààní sí mẹ́, báwo ló ṣe fẹ́ lówó? Pírẹsẹ́ńtà yẹn wá ní ẹtún tọrọ yẹn sọ, ó ti lọ, ó ti kọjá. Nǹkan méjìlá rẹ̀ gbámú bí àbí mẹ́ta, àmọ́ ẹ jẹ́ ẹ má jẹ́ ń padà síbi àyà yìí tí wọ́n tún ní mo tún yẹn lọ náà, ọ̀rọ̀ ó tún gùn, àmọ́ fáyà wí àyà, àmọ́ fàdé sí àdìsẹ́ jẹ́ ń padà pé Ọlọ́run ní ọ̀kadà rẹ̀ fóun. Ìwọ tó ń sọ pé tí gbogbo opportunity ni wọ́n náà o máa ń lo gbogbo opportunity ló jẹ́ olówó, Ọlọ́run kádàrá rẹ̀ ni. Àìmọye tó lo opportunity jù ẹ lọ. Wà níbi tá a ṣe wàhálà dé yìí, a gbọ́dọ̀ mọ́ ni. Yudabbiru al-amra ẹja lọ.
يدبر الأمر من السماء إلى الأرض.
Náà.
ثم يعرج إليه في يوم
Mina sama.
ألف سنة.
Ọlọ́run ní mina sama. Ẹjá yẹ ẹ̀kọ́ mbẹ̀ yẹn. Ẹ̀kọ́ tá a rí gbámú ni wípé ní wọ̀rísí kòkó mu fi sàmà sàmà náà ti ń kádàrá ẹ̀ wá orí ilẹ̀ yìí kọ́. Ẹnìkan ò lè ṣe nǹkan kan tí yóò bá tí sánmọ̀ ò bá kádàrá fún ọ, ẹnìkan ò lè rí ṣe fún ẹ lórí ilẹ̀. Ìtumọ̀ mina sàmà nìyẹn. Ní tí sánmọ̀ ò bá ti kádàrá fún ọ láburú ní dáadáa, kódà káwọn èèyàn orí ilẹ̀ gbìyànjú jù bẹ́ẹ̀ lọ, wọn lè rí ṣe. Wa'lam anna al-umma law ijtama'u ala an yanfa'uka bi shay'in la yanfa'uka. Táwọn èèyàn bá kójọ, tí gbogbo ayé bá kójọ, tán bá láwọn fẹ́ fàǹfààní kan fún ọ, àwọn fẹ́ ṣe ẹ́ lóore, lọ mọ̀ pé oore yẹn ò lè tẹ́ ẹ lọ́wọ́.
إلا بشيء قد كتبه الله لك.
Àyàfi tọ́lọ́run bá kọ fún ọ. Ẹ lọ bí àwọn àgbàlagbà, àwọn bàbá tó bí wa àtàwọn màmá tó bí wa ló wà ń kalẹ̀ yìí. Tẹ́ bá fẹ́ mọ̀ túmọ̀ àdìsí yẹn dáadáa, àdìsí yẹn bá fẹ́ mọ̀ túmọ̀ yẹn dáadáa, ẹ lọ béèrè tán Abíọ́lá lọ́wọ́ wọn. Ìtàn MKO Abíọ́lá tí gbogbo Nàìjíríà dìbò fún.
Gbọ́dọ̀ orílẹ̀ pátá ní àdìbò fún táwọn àdìbò sánmà.
Gbogbo èèyàn náà dìbò fún Nàìjíríà yìí, kò sígbò tó dàbí ìbò Abíọ́lá. Àwọn gbà tí wọn kádàrá rẹ̀ fún láti sánmà nǹkan, ó tún claim ẹ̀ mọ́ra ẹ̀. Gbogbo Western world ló wà lẹ́yìn, wọ́n tún gbé. Ìgbà tán gbé ẹwọ́ lọ́hùn, Abacha tó gbé kú, àwọn èèyàn tún jubilate pé Abíọ́lá ló kàn báyìí o, Abíọ́lá ló kàn báyìí, Abíọ́lá ló kàn báyìí o. Ẹni tó gbé tó ti mẹ́wọ̀n ti kú, ṣèbí kankan release ẹ̀ kó di president ni.
لن ينفعوك إلا بشيء قد كتبه الله لك.
Ẹ má jà wọ bẹ̀yẹn, ẹ já padà. Yudabbiru al-amra minas sama.
يدبر الأمر من السماء وإلى الأرض.
Minas sama, lára ń tà tún rí gbámú nípa minas sama, àwọn afá máa fọ̀rọ̀ mọ́ra wọn lọ́wọ́ lórí ẹ̀. Àmọ́ èyí tó fẹsẹ̀ múlẹ̀ jù òun ni pé tí wọ́n bá bí wáyé pé ní ayna Allah, a máa ní fi sama.
Ọlọ́wọ́.
Wọ́n ní nínú sámà.
Ọlọ́wọ́ sánmà.
Níbo ló wá wà ń bẹ́ẹ̀? Apá abo ló wà ń bẹ́ẹ̀? Torí pé àwọn àyà míì náà wà tó sọ yìí pé Ọlọ́run wà pẹ̀lú wa, àmọ́ àwọn àyà kan wà, alìjámọ̀ bayna al-ayat, àwọn àyà kan wà tó sọ yìí pé ní tẹ́ bá pé méjì, Ọlọ́run ṣe kẹta yín, tẹ́ bá pé mẹ́ta.
Ọlọ́sìn kẹta. Ọlọ́sìn kẹrin yín.
Tẹ́ bá lọ wọnú àyà mi, ìgbà tó lọ sọ fún Musa àti Harun, Ọlọ́run ní ẹ̀yin méjèèjì ẹ máa lọ, inni ma'akuma asma'u. Màáyà bẹ̀yẹn lọ́lọ́run ti yanjú gbogbo máa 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 pé inni ma'akuma, ìwọ Musa àti Haruna ẹ máa lọ bá Fìràwọ̀nà, mo wà pẹ̀lú yín, asma'u.
Mo ń gbọ́ tẹ́ wí.
Ìwà pẹ̀lú yín tí mo wà pẹ̀lú yín ni pé mò ń gbọ́ ń tẹ́ ń wí ni o, mo sì ń rí yín. Lónìí àwọn afáàfi sọ wípé ní Ìwọ̀n tí bá ṣe famara wa lára tó táwọn afá famara wa ní ibi tó rọ̀já hajjù, òun ni pé ní kò sí nǹkan kan tọ́lọ́hun ò rí, kò sí nǹkan kan tí ò gbọ́, kò sí nǹkan kan tí ò ṣe kí ni tí ò rí, kò sí nǹkan kan tí ò ṣe kí ni tí ò gbọ́. Tẹ́ bá lọ wo àwọn àyà mi, ó ní amintum man fi samai.
أن يخسف بكم الأرض فإذا هي تمور.
Gbogbo àwọn àyà yẹn làwọn afá fi kúnra wọn, àwọn àyà yẹn náà fi kúnra wọn, àwọn àyà yẹn náà fi kúnra wọn pẹ̀lú àyà yudabbiru al-amra minas samaa.
إلى الأرض.
Naam.
ثم يعرج إليه في يوم كان مقداره 1000 سنة مما تعدون.
Ìyẹn wá sí ń tá àmọ́ wá kà fọ́nra ara wa lé lórí. Ọkàn wọn máa ṣàlàyé fúnra wa ni tá a fi gbọ́ yé. Lórí àwọn ẹlòmíì wọ́n máa ṣe tẹ̀kífìrù ara wọn ni. Àwọn tí wọ́n sọ pé sánmà ni àwọn ṣe tẹ̀kífìrù, àwọn tán ní fikuli makan, àwọn tó ní fikuli makan ni àwọn ṣe kí tẹ̀ ń dá wà lálẹ́ báyìí inú ẹ̀sìn. Àwọn kọ̀díyà kan wà ń gbà míì tó já sí wípé ní àlàyé la máa ṣe fúnra wa, àlàyé la máa ṣe fúnra wa. Irú ẹ̀ nírú àwọn ilé a máa ṣàlàyé, kálukú mọ́ mú àyà wa, a máa fi jọra wọn, a máa fi jọra wọn pé eléyìí ti tú eléyìí o, eléyìí ò rí bẹ́ẹ̀ o, eléyìí ti tú eléyìí, eléyìí jẹ́ ká mọ̀ pé n tó lélẹ̀ gbà lérò yìí o. Arrahimun yarhamukum man fi sama.
الله يرحم من في الأرض يرحمكم من في السماء.
Ẹ̀yin èèyàn, ẹ ṣàánú ara yín, ọba tó wà ń sánmọ̀ ó ṣàánú ọba tó wà ní.
Ṣàwọn yìí.
Torí ẹ̀ ká tẹ̀síwájú, Ọlọ́run sọ wípé ní thumma
ثم يعرج إليه في يوم كان مقداره 1000 سنة مما تعدون.
Ọlọ́run ní thumma ya'ruju ilayhi, àtẹ̀yìn àti gbogbo ohun tó kádàrá fún yín, ya'ruju ilayhi, gbogbo yín lẹ padà sọ́dọ̀ Ọlọ́run.
يوم كان مقداره 1000 سنة مما تعدون.
Ẹ padà sọ́dọ̀ ẹ̀ fi yawmin, ọjọ́ kan náà ni, kì í ṣọjọ́ tó pọ̀ tẹ́ fi padà sọ́dọ̀ ẹ̀, ọjọ́ kan náà lẹ́ padà sọ́dọ̀ ẹ̀. Tòun ti bẹ́ẹ̀ ṣe pọ̀ tó léèyàn, tòun ti bẹ́ẹ̀ ṣe pọ̀ tó lálùjẹ̀nu, tòun ti bẹ́ẹ̀ jásí pé n tó dá lẹ́ranko pọ̀, àtẹ̀yìn àtẹ̀yàn àtẹ̀yìn àlùjọ̀nú àtẹ̀yìn gbogbo tó dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ̀ fi.
يوم كان مقداره 1000 سنة مما تعدون.
Kẹ́ẹ̀nà mìkìdárù ọjọ́ yẹn, mìkìdárù bí ó ṣe gùn tó ọjọ́ kan ní lọ́dọ̀ tiẹ̀, àmọ́ bí ó ṣe gùn tó lọ́dọ̀ tẹ̀yìn àlefa
مما تعدون.
yóò dàbí 1000 ọdún ni. Mimma ta'udun, níbi òǹkà tẹ̀yìn ká ọjọ́ kan ni, àmọ́ ìṣedéédéé rẹ̀ níbi òǹkà ti yín, òǹkà 1000 ọdún ni. Kò tó kí n ṣe 1000 ọjọ́ o, 1000 ọdún. Ẹ dákun, ṣé lè yóò tí tó ká mọ Ọlọ́run ni? Ṣé kò tí tó ká juwọ́lẹ̀ fún ni? Ṣé kò tí tó ká mọ títóbi rẹ̀ ni? Ọlọ́run tún tẹ̀síwájú pé kó lè yé wa.
ذلك عالم الغيب والشهادة العزيز الرحيم.
ذلك عالم الغيب والشهادة.
Ọlọ́run ní dhalika, Ọlọ́run lọ́ba tó lè ṣe léyìí. Dhalika, ọba tó gbé gbogbo eléyìí kalẹ̀. Dhalika, ọba tó ń ròyìn ara rẹ̀ fún yín.
عالم الغيب والشهادة.
Alimul ghaibi wa shahada, in tó pamọ́ ó ní màá ń pa ẹ̀, in tí ẹ̀yin náà máa tó hàn, ọba yìí ní màá ń pa rẹ̀.
العزيز الرحيم.
Al-Aziz, òun náà lọ́ba oníyì, ọba tó wọ́n, ọba mẹ́ẹ̀sírù rẹ̀. Ar-Rahim, Ọba àṣàkẹ́ ọ̀run. Ààrẹ ni gbọ́dọ̀ tóbi jama. Al-Aziz, ìtumọ̀ Azizu ni ntí nǹkan kan ò dàbí rẹ̀, ó wọ́n látara azza, ó wọ́n mẹ́ẹ̀rírí ni, mẹ́ẹ̀sírú ẹ̀ ni, mẹ́ẹ̀jọ ni. Òun lọ́lọ́run méjọ ni Ọlọ́run níbi agbára ẹ̀. Ẹ dákun, agbára ta ló dàbí agbára Ọlọ́run? Méjọ lọ́lọ́run níbi bíborí, níbi báyànjà, níbi gbogbo ọ̀nà. Ọba tó fi ẹ̀fọn lásán bá náà mùlùú jà. Ẹ dákun, sí irú agbára ní wá wà ní. Torí ẹ̀ nínú orúkọ Ọlọ́run ní Al-Aziz. Ẹ̀yin náà máa fi bẹ lọ́hùn. Tí nǹkan kan bá ní ọ lára, nínú àwọn orúkọ tó lè fi bẹ lọ́hùn ní Al-Aziz. Ẹ kàn má máa sọmọ yín ní Aziz lásán. Ẹlòmíì kankan kankan ká pọmọ ní Abdul Aziz, ó ní Azizi. Àwọn ọmọ yín ò kí ń ṣe Aziz, Ọlọ́run ní Al-Aziz. Àwọn ọmọ yín ní kí ni o? Abdul Aziz. Ọba mẹ́rìírí lọ́lọ́run. Ar-Rahim, òun ni ọba àṣàkẹ́ ọ̀run. Báwọn bàbá wa ti máa ń tu nìyẹn, bó dẹ̀ ṣe wá lọ́dọ̀ Lárúbáwá náà nìyẹn. Tábà ní Ar-Rahman, wọn ò ní ọba Àjọkẹ́ ayé. Yẹn ní pé ní gbogbo ẹni tó bá jẹ́ èèyàn ní ó kẹ́ láyé, gbogbo ẹni tó bá jẹ́ èèyàn ní ó kẹ́ láyé. Ar-Rahim, àmọ́ tó bá dọ̀run kọ́, yóò ṣàyànkẹ́. Látàyé náà ni, látàyé náà ni ṣíṣàkẹ́, àmọ́ tọ̀run ni ó ti hàn jù. Àtàyé ni ṣíṣàkẹ́ rẹ̀, àpẹẹrẹ kó ṣàwákẹ́ ló fi fún wa nígbà láàyè ká gbàwẹ̀. Torí ẹni tó bá ti gbàwẹ̀ ó ra foríjìn, ó ṣàwákẹ́ ni. Àwọn ẹlòmíì ò ní gbàwẹ̀, àwọn kèfèrí ò ní gbàwẹ̀. Ara ṣíṣàwákẹ́ ló sọ wá di mùsùlùmí. Ìṣanikẹ́ni ó wàá pé tó bá dọjọ́ gbèǹde. Làwọn bàbá wa kó wá fi gbogbo rẹ̀ tì sọ́jọ́ gbèǹde pé ní ọba àṣàkẹ́ ọ̀run. Àṣentọ́lọ̀ ń jẹ́ òye wa, àṣentọ́lọ̀ ń jẹ́ òye wa nínú gbogbo rẹ̀ ni wípé ní ọba oníkẹ́ lòun. Gbogbo ìgbà tọ́lọ́run bá ti ń lo Arrahmanu Rahimu, ọba oníkẹ́ ni. Nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad, Ọlọ́run ní inna rahmati sabaqati ghadabi. Ọlọ́run ní kéèmí Ọlọ́run sabaqati ghadabi, òun ló máa ń ṣíwájú kí n tó bínú síyàn. Mi dédé bínú síyàn, yín kọ́kọ́ kẹ́, yín kọ́kọ́ kẹ́, yín kọ́kọ́ kẹ́. Ló fà tó jáde pé gbogbo ayé yìí kí Ọlọ́run là ń jẹ, àti kèfèrí inú wa àti mùsùlùmí inú wa, gbogbo ayé ló ń jẹ́ kí Ọlọ́run. Àbí ta ni orí kí Ọlọ́run jẹ́? Ẹ̀yin bọ́lọ́run ó ti ṣe nìyẹn, ṣe bóun ló dá wa sáyé, ó gbọ́dọ̀ kẹ́ wa. Àbí ká sọ pé àní sọ pé gbọ́dọ̀ náà, ká ní ó láàánú pé yóò kẹ́ wa, ẹ̀yìn ká lè lo bí gbọ́dọ̀ náà, tó rọ́nà àmọ́ lo bí gbọ́dọ̀ fúnra ẹ̀ ńgbà míì. Yóò kẹ́ wa, gbàdúrà ó gbọ́dọ̀ kẹ́ wa, gbàdúrà kọ́ ọba láàánú ni. Ó kẹ́ gbogbo wa lápapọ̀. Bẹ́ẹ̀ bá rí kẹ́ Ọlọ́run, àwọn kankan bẹ tọ́lọ́run fi ń jẹ́ ọba oníkẹ́ tó ṣe fún gbogbo ayé tí ò sẹ́dá kan tó lè ṣerú ẹ̀. Ọlọ́run ká àwọn kìíní yẹn kún kẹ́ pé tẹ́ ẹ̀ bá mọ̀ kẹ́ òun láyé, tẹ́ ẹ̀ lè mọ̀ pé ah, mo wówó Ọlọ́run ò fún mi wá lọ́lọ́run kẹ́ mi, irú kíkẹ́ wo ni ẹ? Mò ń fẹ́ kọ́lọ́run ṣe nǹkan báyìí fún mi, mo ti ń bẹ lọ́run, Ọlọ́run ò ṣe é. Ẹ wá ní ọba láàánú lọ́lọ́run, rú àánú wo nìyẹn? Ọlọ́run iṣẹ́ ọba láàánú jáde. Níbi àwọn àṣìṣọ ọ̀rọ̀ ẹlòmíì, wọ́n ní wọ́n sì lọ́ba láàánú lọ́lọ́run, ṣáàánú náà ló wá ṣàbùké tó fi dẹrù sí lẹ́yìn. Irú ò bá mọ̀dé tó fi ṣe, mọ́pọ̀ bọ́lọ̀ níkà, mọ́pọ̀ lọ́ọ̀ níkà, kò dá gbogbo nǹkan dọ́gba.
Torí kẹ́ ẹ lè mọ̀ pé òun lòún wà ń di ẹ̀. Ẹ mọ̀ pé tí gbogbo nǹkan bá di dọ́gba, ó di China nìyẹn. Tí gbogbo nǹkan bá di dọ́gba, ó di kíni? Made in China. Ọ̀rọ̀ yìí ò yé. Tí gbogbo nǹkan bá di dọ́gbadọ́gba, tọ́lọ́run bá dá gbogbo nǹkan dọ́gbadọ́gba, ó di China made nìyẹn, made in China. Ẹ wo báyìí ròyìn, òun àtàwọn yòókù ẹ̀ dọ́gbadọ́gba ni, made in China. Ẹ wo fóònù yìí, òun àti gbogbo àwọn síríìsì ẹ̀, níta bá bá níbi eléyìí náà lẹ́ẹ̀ bá níbi síríìsì ẹ̀, dọ́gbadọ́gba ni, made in. Ó ti yé ní sí àbí òye? Àmọ́ náà ń dá wa yàtọ̀. Èmi àti Mahfuz, èèyàn ní wa jọ lójú ojú wa ó ṣe jọra wọn lọ. Àjọ dúdú ni dúdú wa yàtọ̀ síra. Made by. Ìdí tó jẹ́ kọ́ lọ́n ṣe gbogbo nǹkan dọ́gbadọ́gba náà kó má dàbí made in China. Wo fìlà tí wọ́n dé bó ṣe pupa yẹn, bẹ́ẹ̀ lẹ́lòmíì náà dé. Ibi tẹ́ ti mọ ti tóbi Ọlọ́run nìyẹn pé kò fẹ́ jẹ́ kí gbogbo nǹkan dàbí ìgbà tó já sí wípé kò sẹ́ni tó ṣe ó wá ṣe lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Torí ẹ̀ gbogbo nǹkan pátápátá lọ́lọ́run láàánú lé lórí. Àwọn tó ṣe lọ́tọ̀ọ̀tọ̀ ni ó fi ṣẹ̀kọ́ fún wa ni wà fi kulli shay'in lahu. Fi kulli shay'in, gbogbo ń tó gbogbo ń tọ́lọ́run dá sáyé fi ìhàyà lọ́lọ́run fi nǹkan kan sí lára, ó fi nǹkan kan sára rẹ̀. Gbogbo kínní náà ló ń túmọ̀ pé alwahidu lọ́lọ́run ọba kan ṣoṣo ni. Torí ẹ̀ má lérò pé Ọlọ́run ò ṣàánú ẹ̀ o, bí ò ṣe tí ì fún ẹni tó ń wá o. Àwọn àánú tó pọ̀ tó ti ṣe ń kọ́, tó yẹ pé tó bá gba àánú ni níbo lẹ́ ti rí? Lápèjúwe irú ẹ̀ òun lálẹ́. Ọlọ́run ní dídá àárọ̀ àtọ̀sán àtalẹ́ lọ́tọ̀ọ̀tọ̀ tí mo yà wọ́n lọ́tọ̀ọ̀tọ̀ mo fi ṣàánú yín ni. Ẹ dákun, tọ́lọ́run ò bá fún wa lálẹ́ ká máa fi sinmi, ṣẹ́dípọ̀ pọ̀lọ́ èyí ó ti dàrú. Gbogbo nǹkan gbogbo ìgbà náà lọ́mọ èèyàn kan ro nǹkan. Àwọn babaláwo ni orí ó ti yí. Ẹ̀wọ̀n pé ẹ la ilaha illallah. Ẹlùwọ̀nù Qur'an lọ́lọ́ ni wa min rahmatihi ja'ala lakumul layla wan nahara litaskunu fihi.
ومن رحمته جعل لكم الليل والنهار لتسكنوا فيه.
Ẹ bíra yín náà, ta ló lè mú òru wá? Ọlọ́run ní nínú àánú tóun ṣe fún yín, tẹ́ ẹ fi mọ̀ pọ́ bá láàánú lòun, òun ya ọ̀sán àtàlẹ́ sọ́tọ̀ nítorí kẹ́ ẹ lè máa falẹ́ sùn, kẹ́ ẹ lè máa falẹ́ sinmi.
ولتبتغوا من فضله ولعلكم تشكرون.
Níbi àyà míì, Ọlọ́run tún dárúkọ àánú míì tó ṣe fún wa, tó jáde pé kò sẹ́ni tó lè ṣerú ẹ̀, bí ò tí ì ṣe ń tà ń fẹ́, òun ti ṣe léyìí fún yín ná. Nínú rẹ̀ ní ibi tọ́lọ́run ti sọ wípé ní ẹ lọ́ọ́ mọ̀ pátẹ́gùn àánú ni. Ẹ dákun, bí ò bá sátẹ́gùn,
Tó wà ní gbáyé.
bí ò bá sátẹ́gùn, báwo la ti fẹ́ gbáyé? Táàrà tẹ́gùn fà sí. Ọ̀jọ̀gbọ́n kan ní ó lóun ò mọyì oxygen tó yẹ pé ara tẹ́gùn lòun náà, àfìgbà tí coronavirus dé. Táwọn ti nígbà táwọn èèyàn rí bí mímọ́, táwọn ti oxygen bọ̀ wọ́n nímú. Ó wá ní òun wá rò wípé ní àìmọye atẹ́gùn Ọlọ́run lòun ti fà sí mú tóun ò sanwó fún, àwọn ń bùkún òun ní oxygen ìṣẹ́jú 5, wọ́n ní kóun máa lọ san 10,000. Oxygen ìṣẹ́jú 5.
Wọ́n ní o san 10,000. Ẹ dákun, èyí tó ti fà láti jọ yín kọ́?
60,000 per hour.
La ilaha illallah Muhammad Rasulullah. Ọlọ́run ní ẹ mọ̀ pé atẹ́gùn yẹn ara àánú òun ni wa huwa.
الذي أرسل الرياح بشرا بين يدي رحمته.
Ọlọ́run lòun ṣe ìrìsálù ẹ̀, òun dátẹ́gùn sí yín kó máa jẹ́ ìkẹ́, kó máa jẹ́ àánú látọ̀dọ̀ wọn. Ọlọ́run ó dá àánú méjì. Lára àánú tọ́lọ́run ṣe tọ́mọ èèyàn ò lè fipá gbà lọ́dọ̀ Ọlọ́run, òun ni pé Ọlọ́run ń sọ òjò kalẹ̀. Àtẹni tó gbàgbọ́, àtẹni tí ó gbàgbọ́ lòjò ń wúlò fún. Ẹ dákun, bí ò bá sójò, báwo la ti ṣẹ̀mí? Ọlọ́run ní pé ní wa huwa alladhi.
الذي ينزل الغيث من بعد ما قنطوا وينشر رحمته وهو الولي الحميد.
Ọlọ́run lòun lòun sọ òjò kalẹ̀ nígbà tẹ́ ẹ ti lérò pé kò ní sójò.
Alimihirabu ní kẹjá balọ̀, alimihirabu yìí làwọn ń balọ̀. Àjì tuntun tó ń bọ̀ yìí àti umrah, àjì tuntun tó ń bọ̀ yìí àti umrah. Alimihirabu yìí nẹjá balọ̀.
Ìrọ̀rùn dé gbogbo mùsùlùmí òdodo. Ìpè Ọlọ́run ọba mi níṣẹ́ àjì jẹ́. Tí ẹ bá wá fẹ́ ṣeṣẹ́ àṣepé tá a sì fẹ́ kó já sí ìrọ̀rùn, ẹ máa bọ̀ ní Alimi Rep Travels and Tours, níbi tí a ti ń fi àdúrà àti ìmísí ṣiṣẹ́ wa. Ilé tó súnmọ́ Kábàlà gbà fáwọn èrò wa. Mọ́tò ọlọ́yẹ ti wà ní sẹpẹ́ fún lílọ bíbọ̀ àwọn èèyàn. Àwọn ò kì í farapamọ́ jẹ́ àwọn èèyàn níyà o. Ìbẹ̀rù Ọlọ́run ọba làwa fi ń sohun gbogbo. Àwọn onímọ̀ ìjìnlẹ̀ nípa iṣẹ́ ájì ti wà lẹ́sẹpẹ́ láti máa ṣe ìtọ́sọ́nà iṣẹ́ ájì lẹ́sẹẹsẹ. Olú iléeṣẹ́ wa wà ní Ìbádùlá Islamic Schools, 133 Àlàáfíà Street, Musafẹ́jọ́, Amukoko, lẹ́kọ̀ọ́. Ẹ̀ka wa tún wà ní nọ́mbà 90 Babatunde Raji Fasola Avenue, Ìmúdé Ọ̀jọ́, Lagos. Ẹ̀lú ẹ̀lú wa rèé: 08021018869 tàbí 08055875499. Ẹ tún lè pè wá sí 08034222135. Pẹ̀lú Alimirab, àràfà ọdún yìí ìrọ̀rùn níjọ́.